Wọn ni ṣe é rí gbogbo ìbọn tí wọn bá dìtì kó lọ́wọ́, tí wọn bá fún Sunday Igboho láàyè kó lọ, yọ lọ. Time tí Sunday Igboho bá wọnú igbó yẹn, kò síbẹ̀ kankan tí ó ṣiṣẹ́.
Bàbá, Mo sì yín lẹ̀ mọ́ sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Time tí Ìgbòho bá wọnú igbó ibi tí wọn kọ́ máa lọ, kò síbẹ̀ kankan tí ó ṣiṣẹ́. Ibí náà ló ti gbà lọ.
Mọ̀dákẹ́kẹ́ ló ti gbà lọ.
Ẹ̀ẹ́dà kí wọ́n tún dojú ìjà kọra wọn, ká máa para wọn. Agbára ń bẹ lọ́wọ́ ọ̀rọ̀ lọ́mọ ọmọ fún ni, alálẹ̀ dídì fún ni. Kò ṣe tẹ́nìkan kò lè wọ́ bó òsìkú tí ọ̀pá ikú ìpàtà lójú rẹ. Bó ṣe wà yẹn, wọn ní olóògùn ẹnu tí ń ṣe náà ó jo oògùn lọ. Káwọn náà ò gbìyànjú rẹ̀ káwọn bóde wò, tàbí káwọn lọ wórodù, káwọn lọ dá wàhálà lẹ́dọ̀ ọ̀sìlárí àbí kankan mọ́ tójú àwọn òrì. Ṣé wọ́n gọ̀ ni? Ìgbòho náà fi ń ṣe ọ̀sẹ̀ ń lè dààmú. Tó bá ti ń wọnú gbọ́ báyìí, ìbọn tán bandits kò tó rò pé tó bá fi dígbọ̀ yọ sá lọ, kò sí ní tó lè ṣe mẹ́.
Kò ní dún.
Bẹ́ẹ̀ ni, ntọ́ bá sì dùn yọ gbà yọ tì díjọ́ bá wọn ni. Wọ́n para wọn bẹ́ẹ̀.
Bàbá.
Tí mo mọ̀ bí ẹ mú owó ni.
Kò ní dún, ìbáyìí ò ní dún.
Kò ní dún. Gbogbo bó bá sì kó ọmọ lọ, gbogbo ọmọ tákàrà bá kó èkó ní kó padà, kò sí ẹ̀ka tí ó sì nǹkan ọmọ yẹn. Gbogbo ẹni mo sọ fún yín.
Bàbá, lórí ọ̀rọ̀ èrò ẹkùn, inú mi ti dùn pé ẹ̀yin náà ti gbọ́ èrò ẹkùn networking tó lóye Sunday Igboho dálẹ̀, bó lẹ̀ ṣe rí sí?
Ibi tí bá ti ń lọ là ń lọ, àjọsọ ìrú ẹkùn ní àjọ wà ńlá ìrú ẹkùn ní àtẹ̀yìn mi Mọ̀dẹ́kẹ́. Ẹ rí i pé Nàìjíríà ó dáa. Tọ́ba lọ́fẹ́ wọnú gbọ́kàn láàárọ̀ la tọ́ba pè má débẹ̀.
Bàbá, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀yin náà sì ti lè ta jìtá.
Mi ò, èmi ò mọ, èmi ò mú pàṣán lọ́wọ́ ni, pàṣán ni èmi ìyẹn bá èmi ọmọ bá yẹn.
Ṣùgbọ́n ẹ lè mú pàṣẹ lọ́wọ́.
bá ti mú Pàṣán lọ́wọ́, a máa jẹun pàṣán lórí.
Bàbá, ara yín sì ṣe kébékébé.
Kò sí nǹkan kan, ìgbà ọdún ọdún kan ni. Ntọ́ burú jù nìkan máa ṣe jàǹdùkú káàkiri ìgboro. Nígbà tá a bá ṣe jàǹdùkú yẹ pé wọ́n kó wọn máa fẹ́ lọ gbà wọ́n lẹ̀, èṣù ẹ̀ṣẹ̀ dá mbẹ́. Sáwà gbà pé kíyà ọmọ jẹ àwọn ọmọ wa ni. Ọmọ ọjọ́ ọ̀la Nàìjíríà ni. Tó bá dán nílẹ̀ ìbẹ̀ yẹn, àwa máa bóde tiwọ́, kó sí nǹkan bẹ́ẹ̀. Tó bá fẹ́ lọ, tó bá pè mí, àjọ débẹ̀ ni.
Tó lè Sunday Igboho bá pín.
Bẹ́ẹ̀ ni, tó bá ti pè mí, àjọ débẹ̀ ni.
Ọ̀dà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe nǹkan fojú sí Mọdákẹ́kẹ́ lára ẹ̀ kò lọ́nà wo. Ọ̀pọ̀lọpọ̀ fojú sí Mọdákẹ́kẹ́ lára wípé ó ṣeé ṣe nígbà tí irú ẹkùn yẹn bá délẹ̀ tán, ó ṣeé ṣe kó jẹ́ pé Mọdákẹ́kẹ́ ni Sunday Igboho ti wá kó àwọn èèyàn fún irú ẹkùn.
Yóò tiẹ̀ ó ti lọ lórí ń bí, ó lọ lórí ń bí already, bọ̀tí àti mi tí ó fà kalẹ̀ fíìmù tó gún ni ẹ máa wòran.
Tó lè Sunday Igboho bá fà yín kalẹ̀ nǹkan.
Akílódé? Àjọ ń lọ níṣẹ́ ẹ̀ àlè yára wa. Èmi ẹ̀ ò lè fira wálé, àjọ ń lọ ni. Ẹni ìwé àti bá ti ń lọ, àjọ ń lọ ni.
Ọ̀dà, irú èèyàn wo náà jẹ́?
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́.
Ìgbòho máa ń ṣàánú ni, afọ́njẹ afọ́mọ ló ń jẹ má wo bẹ̀ láàlú ògiri òkò ọ̀sẹ̀ ń lè kojú rẹ̀, ẹ̀ máa lu tán máa lù fún mi. Àfẹni tí kọ̀gílá ọkọ̀ lù.
Ẹjọ́, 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 ẹjọ́.
Kí n tó jó.
Ẹjọ́.
Àgbà tí ń dé.
Ẹnu ẹjọ́, ẹfẹni tí kọ̀ǹgílá ọkọ̀ lù.
Ọ̀fẹ́ kí n jójó rẹ̀.
Ló lè kọlu.
Tó lù bá ti gbé lù lọ́wọ́ látọ̀ ẹ̀.
Ọmọ gbọ́.
Àwọn àìsàn pé bàbá dámì, bàbá dámì, àfẹni tí kọ̀gílá ọkọ̀ lù ló lè kọ́ lè sùn, ló lè kọ́ lù Ṣàngó, àfẹni tí Ṣàngó ọ̀pá, àfẹni tí àwọn gbọ́ orí àmọ́ ọmọ dúró dédé ni.
Torí nígbà tí ilẹ̀ ń pòbìrì kòlò, tí gbogbo ojú ọ̀run súdẹ̀yìn nílùú Mọdákẹ́kẹ́, ẹ̀yin àtolóyè Sunday Igboho jọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí gbogbo nǹkan ń dàrú nílùú Mọdákẹ́kẹ́, ẹjọ́ wà ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àwọn kan wá ń sọ̀rọ̀ lórí social media. Mo fẹ́ kẹ́ ẹ fi gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀, mo fẹ́ kẹ́ ẹ fi sọ̀rọ̀ jáde. Wọ́n ní olóyè Sunday Igboho, àwọn kan wọ́n ní kò lóògùn. Ẹ ti gbọ́, àwọn kan wọ́n ní kò lóògùn, wọ́n ní àbí ìmọ̀ ti gbà tí mi ò tiẹ̀ sọ, wọ́n ní ìnágẹ́ jùjú. Bàbá, Irú èèyàn wo lolóyè Sunday Igboho jẹ́? Wọ́n ní nà mouth.
Ṣe é rí ọlọ́gbọ́n ní òkè sí wèrè yẹn ni ò ní kà sí. Sunday Igboho tó bá ní ológun kò lóògùn ọ̀sà lọ́lọ́run, ṣùgbọ́n tó bá fẹ́ mọ̀ pé Sunday Igboho lóògùn tàbí olóògùn kán lọ bá ìwà àtijọ́ ní gbọ́dọ̀ ẹ̀ tí ò fi òkè ní gbé bó ṣe wà yẹn tí mo sì ń sọ fún yín, ológbò tí ó pàkìrì lọ́rọ̀ Sunday Igboho tójú tún mẹ́rin ọwọ́ mi látọ̀ ń bùrí kankan ìmó kan kò sí ní tó ń fi ṣe láéláé. Olóògùn olóògùn ẹ̀ mọ̀ pé jọlọ́sí ní ọ̀pọ̀ jọlọ́sí ní pa wọ́n lọ yẹn. Jẹlọ́sí ní pa wọ́n náà. Torí pé ní tó gbèsè yẹn kò wọ́pọ̀ nínú ìran bàbá wọn tó lè dìde tí ó ṣáájú bó ṣe ṣáájú tí ó sì dúró tì. A máa ṣe pé ṣé ọlọ́mọlẹ́yìn ìyapa ṣe ń jalè ni, ṣe bó gbèjà Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ni, ó ń gbé.
Ọ̀tá ẹni ìpòdù ọ̀yà ó ti nílùú bàbá àwọn ò ní bàjẹ́, kò sì ní bàjẹ́, kò ní bàjẹ́ fún nǹkan. Wọ́n máa ṣètánú rẹ̀, Ọlọ́run ó sì gbélékè. Tó bá ṣe nǹkan lómi ó ṣe ẹ̀ kí ó lọ ké sí ìran bàbá wọn kan náà wà dán tí ń dánwò wò.
Kọ́ wá try rẹ̀ wò.
Ká wá try rẹ̀ wò náà. Ìgbòho sà kódà mo gbé bà fún.
Bó o ní ti ọ̀rọ̀ inú igbó, àwọn kan ní ẹnu níjà pé kò lè wọgbó. Wọ́n ní kò lè wọnú igbó Ọ̀yọ́ ní oríire local government ní Ọ̀síẹ̀lẹ̀ níbi tó ti kàn ọmọ lọ. Olóyè Sunday Igboho dẹ̀ ń sọ fún wọn wípé òun lè wọnú igbó. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Àwọn kan wá ní ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn bandits pé tó lè Igboho bá gbọ́ sáǹdì ẹ̀ lásán pé yóò torí bọgbó ni.
Wọ́n ń dẹmọ ni. Ṣé ẹ rí gbogbo ìbọn tí wọn bá ń dìtì kó lọ́wọ́, tí wọ́n bá fún Sunday Igboho láàyè kó lọ, yọ lọ. Time tí Sunday Igboho bá wọnú igbó yẹn, kò síbẹ̀ kankan tí ó ṣiṣẹ́.
Bàbá, mo sì yín lẹ̀ mọ́ sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Time tí Ìgbòho bá wọnú igbó bí tí wọ́n kọ́ máa lọ, kò síbẹ̀ kankan tí ó ṣiṣẹ́. Ibi náà ló ti gbà lọ.
Mọ̀dákẹ́kẹ́ ló ti gbà lọ.
Ẹ̀ dà kí wọ́n tún dojú ìjà kọra wọn ká máa para wọn. Agbára ń bẹ lọ́wọ́ ọ̀rọ̀ lọ́mọ ọmọ fún ni alálẹ̀ dídì fún ni. Kò ṣe tẹ́nìkan kò lè wọ́ bó òsìkú tí ọ̀pá ikú ìpẹta lójú rẹ. Bó ṣe wà yẹn, wọn ní olóògùn ẹnu tí ń ṣe náà ó jo ògùn lọ. Káwọn náà ò gbìyànjú rẹ̀ káwọn bóde wò tàbí káwọn lọ wórodù, káwọn lọ dá wàhálà lẹ́dọ̀ ọ̀sìlárí àbí nǹkan kan mọ́ tójú àwọn òrì. Ṣé wọ́n gọ̀ ni? Ìgbòho náà fi ń ṣe ọ̀sẹ̀ ń lè dààmú tó bá ti ń wọnú gbọ́ báyìí, ìbọn tán bandits kò tó rò pé tó bá fi dígbọ̀ yọ sá lọ, kò sí ní tó lè ṣe mẹ́.
Kò ní dún.
Bẹ́ẹ̀ ni, ntọ́ bá sì dùn yọ gbà yọ tì díjọ́ bá wọn ni wọ́n para wọn bẹ́ẹ̀.
Bàbá.
Tí mo mọ̀ bí ẹ mú owó ni.
Ìbọn yìí ò ní dún.
Kò ní dún. Gbogbo bó bá sì kó ọmọ lọ, gbogbo ọmọ tákàrà bá kó èkó ní kó padà, kò sí ẹ̀ka tí ó sì nǹkan ọmọ yẹn.
Ọpẹ́ pàtàkì fún Ọlọ́run Elédùmarè tó gbé wa dé ọ̀dọ̀ Kébé, ọ̀rẹ́ olóyè Sunday Igboho ní èní. Mo kí wa jákèjádò gbogbo àgbáláyé, gbogbo ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́, níbo lẹ wà jákèjádò ibikíbi tẹ́ bá wà nílẹ̀ àti ní diaspora. Mo kí yín, ẹ mọ̀mọ́ ṣe bàbá, mo kí yín, ẹ mọ̀mọ́ ṣe. Mo mọ̀ pé láìpẹ́ ẹ̀yin náà ń bọ̀ lójú kámẹ́rà. Kébé, ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń wò yín tẹ́lẹ̀ àtàwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ràn yín mọ́ Ìgbòho lára. Ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
Mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Olóòtú nípa Kọ́lá Olóòtú, Kọ́lá Aláòdé, nípa dáadáa tí mo ń ṣe. Gbogbo àwọn tí ọ̀dà ni mọ̀, wọ́n dá a mọ̀. Mo ì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá nílẹ̀ Yorùbá jákèjádò àti àwọn àgbààgbà ìlú àti àwọn tí wọ́n wà ní òkè. Mo dúpẹ́ lọ́dọ̀ wọn. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Mo tún dúpẹ́ lọ́dọ̀ àwọn ẹgbẹ́ onímọ́tò ìlú Mọdákẹ́kẹ́, torí òṣùṣù ọwọ̀ la ṣera wa, kò sí wàhálà. National Union of Road Transport Workers, òṣùṣù ọwọ̀ la ṣera wa, kò sí jà, kò sí wàhálà. Ẹni tí ó tu aká, Ọlọ́run níjọ́ dárin wa. Gbogbo àti àbá lò láyé, àní fìnira lò. Mr. Kọ́lá Olóòtú, ẹ̀ lálùbáríkà. Bẹ́ẹ̀ bá ti ń lọ ìkọ́ ìkejò, ẹni bá dààmú pàdé lágbára Ọlọ́run, lágbára àwọn tán láyé, lágbára ọkùnrin, lágbára obìnrin. Ẹni tó bá níbẹ̀ tí ń lọ, tó bá ló ń bí òun nínú, tó bá lọ kò ní dé. Tó bá ti lọ kò ní dé. Torí ẹ ń bá ti pé bá a ṣe wá yìí àti alága àṣọ̀bàdàn àdéhìí àtàwọn èèyàn mi tá a jọ wà ń bíbáyìí, gbogbo ẹni tó bá ti ní ká lọ ká má dé, òun ni ò ní dé. Torí pé àlọ́ rámirámi báyìí láàrí, ẹnìkan ò kì í rábọ̀ rẹ̀. Gbogbo ẹni bá ti ń robi sí ní gbogbo ọ̀nà, yóò lọ, kò ní padà wá. Ẹ̀ ń bá sì pé ká kú, Òní ó síwájú wa kú. Ọ̀rọ̀ bí ẹkún tẹgbére, ọwọ́ labalábá fi járí wọgbó, ikú ìgbélé tiẹ̀ kádùn, òlẹ̀ ìgbélé tiẹ̀ kásù. Ọlọ́run bá ìdágbé tí fi kó láàrin ìlú. Bẹ́ẹ̀ bá ti yẹn kókó fààyè fúnlẹ̀ ni o. Gbogbo ọ̀tá wa ni ó fààyè fún wa. Àwọn òrì bá ti ṣe o. Mo tó kí ọ̀rẹ́ mi Ìgbòho Ṣàwó bàbá dámì.
Ẹ mọ̀ tán.
Èmi ọjọ́ wa àjọ jẹ ayé tí Jésù fi dé ni.
Ẹ̀yin àti ta ni?
Èmi àti Sunday Ìgbòho.
Bíi ti bò.
Ọ̀rẹ́ mi ni látọjọ́ tó ti pẹ́, láti dé wá ó ti pẹ́. Mo máa ń tẹnu mọ́ kinní kan ntọ́jẹ́ ńlá ìkẹ́ ẹ̀ láyé lọ́run kò ju wípé nígbà tó gún dé ìlú tí wọ́n ti bí mi fẹ́ tú. Lóòótọ́ ibẹ̀ ló gbé dàgbà, ó dúró, àwa jọ dúró, kò sọmọ náà tí ó jọ ṣẹ.
Ọ̀sọ́mọ náà tí
Kò sọmọ náà tí ó jọ ṣẹ. Ẹnu tó jẹ́ ńlá ìkẹ́ nìyẹn tó ló gbìyànjú kò jẹ́ kí ìlú yẹn ó tú. Òun náà sì gbàgbé ìlú títí dòní. Gbogbo ìgbà tí ó bá lò láyé yóò mọ bá àánú pàdé ni. Àtòun àtọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ wọ́n mọ bá àánú pàdé ni. Níjọ́ kan ló dédé pè mí bẹ́ẹ̀ lóní ẹ̀bá mẹ́ta. Mo ní wáyé, mo ní kí ló ṣẹlẹ̀, mo ní kí ló dé, ẹ̀ ń fún yín mọ́tò kan ni. Àwàdà mo pè bó ṣe ní wọ́n á gbé bọ́ọ̀sì kan nù, bó ṣe bu mi mọ́tò nù, bó tó ti yọ sí lọ́rùn báyìí pé àwẹ̀ bọ́ọ̀sì tó fún mi o, mo fi ń pawó ni o, èmi ò ní ká ẹsẹ̀ mo fi ń rìn o. Mo ní ó gbé káà fún mi.
Kí náà wàá sọ?
Ó tún sọ fún mi, ó lóun ó fún mi. Mo sì mọ̀ pé tó bá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn yóò ṣe é.
Ẹ bá ń
Torí pé èèyàn gidi ni. Tó bá sọ pé òun ó ṣe nǹkan báyìí, yóò ṣe, kò lè dá padà. Ẹ lè confuse ẹ̀ kan dá padà, kò sí ohun tó lè confuse ẹ̀. Ọmọ ń dó lórí àdéhùn. Gbogbo ìgbà tí ó bá lò láyé kò ní jẹ́ kóró. Ọwọ́ ayé àtẹ, ọwọ́ àwọn Fúlàní àbá, ọwọ́ bandits ò ní bá, àtọ́hún àtọ́mọ ẹ̀yìn ẹ̀ àwọ̀rò àti gbogbo wọn pátápátá, wọn ò ní kójú ogun. Àṣeyọrí ni ó ṣe lágbára Elédùmarè. Nígbà tí wọ́n ń dá ní Nàìjíríà, wọn ò ní fi ṣàwátì, wọn ò ní fáwọn náà ṣàwátì o. Gbogbo ìgbà tí Sunday Igboho bá lò láyé, kò ní rógun stroke, kò ní rí nira. Ọmọ ẹ̀ á stroke, ìyàwó ẹ̀ á stroke. Mo ṣe ń ṣàdúrà fún èmi ọ̀rẹ́ rẹ̀, owó mẹ́ta kébé, èmi náà ní rógun stroke o. Àti alága mi Déyìí Ọ̀bándé, olóòtú àti gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹni rógun stroke o. Ìdààmú wàhálà ò ní jẹ́ tí o. Ìlú yóò wà dẹrùn. Gbogbo ibi tí ogun ti ń wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọlọ́ọ̀bá ṣẹ́gun. Gbogbo àwọn tó ń gbógun tí àtọ́jú bá ti lọ sí Psalm 35, ẹ lọ kàwé ìwọ tó ìbá ka Báíbù. Ó ní Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Gbogbo àwọn tó ń gbógun ti Nàìjíríà, tó ń gbógun ti Tinubu, ọlọ́ọ̀bá gbógun ti hàn, torí wọn ò fẹ́ kí bàbá yẹn láṣeyọrí. Bàbá yìí ó sì láṣeyọrí. Gbogbo ìgbà tí bàbá yìí tó dáwọ́ lé yìí, dandan ni kó yọrí, yọ yọrí. Àárín ẹ̀gùn báyìí ni mọ̀rìwò tí sọ̀sẹ̀ tiẹ̀ ní tí sọ̀sọ̀ tiẹ̀. Tinubu ó ṣe àṣeyọrí tí gbogbo ọmọ Nàìjíríà gan tinú wọn ó dùn. Ìdààmú aláwọ̀ ní jẹ́ ti àbáwọn. Gbogbo wọn tán retí kú sí náà bàkú pàdé lẹ́sẹ̀ ògbèjì, torí pé èèyàn ò lè tẹ́nà iye gbogbo ayé lọ́rùn tán. Ibi tán bá bá dé náà, tóun náà bá ṣe dé, tẹ́lómi bá gbé tó bọ́ bẹ́ẹ̀ kọ́ àwọn náà ò ṣe. Kò ní ìdí kẹ́tọ́ pé fẹ́ẹ́ rí lẹ́pa. Irúgbò oníṣẹ́ kẹ́nìkan kọ́tọ́ pé fẹ́ẹ́ rí lẹ́pa ọ̀sọ́mọ náà tí ó jọ ṣe ọ̀fẹ́ mi ẹ̀ta gámbù ni, torí mo mọ̀ pé ò ṣe é gbámú. Ẹni tó bá lóun lọ ọ̀dọ̀ rẹ̀ yóò gbámú, yóò gbaná mú. Yèrè pé níbí kan àgbámú bàbá dámì. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Kì í fi àṣẹ o, kì í fi mí ṣe, yóò sì dá fún un dalẹ̀. Kò ní wúkọ́ àìmọ̀dé o, ikú èsì ò ní pa o. Njọ́ tẹ́nìkan bá plan pé wọ́n gbà bọ̀dẹ̀ fún, tó bá lóun wọ́n gbà burú fún Sunday, ìjọ náà ní kó pọ̀ ń tàn lágbára Elédùmarè àti gbogbo ọmọ ẹ̀yìn ẹ̀ pátápátá, torí pé kò dúndùn wípé kí nǹkan bàjẹ́. Àtúnṣe ní ń wá gbogbo ọ̀nà tí ìsìn wá túnṣe ilé àtọ̀nà rẹ̀, Ọlọ́run máa túnṣe. Gbogbo tí bá ti ń dé báyọ̀ mọ́ bójú rẹ̀ àánú pàdé. Ogun èṣù kò ní borí ẹ̀ láéláé lórúkọ Jésù Kristi Olúwa wa.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ń gbọ́ ètò Kọ́lá Aláwọdé dáadáa, bóyá lórí TikTok tàbí lórí YouTube tàbí lórí Facebook, ẹ bá mi share ètò yìí kí ó dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho tàbí kó dé ọ̀dọ̀ àwọn èèyàn tó jẹ́ ọ̀rẹ́ olóyè Sunday Igboho tí ó fi kàn wọ́n lára. Mo fẹ́ kí olóyè Sunday Igboho bá mi gbé káàkan fún Kébé.
Bẹ́ẹ̀ni.
Àbí bò lẹ́fẹ̀ẹ́?
Yóò ṣe, yóò gbé fún mi, ọ̀làdéhùn.
Ẹ ṣé ká sọ pé ó ti ṣeé ṣe?
Ó ti ṣeé ṣe.
Ok. Mo mọ̀ pé máa kàn wọ́n lára ká bá ń gbé káà kan fún olóyè Sunday Igboho, irú káà tí ìbá wa jẹ́ Lexus, ká bá mi gbé fún wọn, ká bá ń gbé fún Kébé kí látọwọ́ olóyè Sunday Igboho, tàbá àwọn tó bá jẹ́ fans olóyè Sunday Igboho, ẹ bá ń gbé mọ́tò káà, ìbá jẹ́ Lexus, ìbá jẹ́ Venza, ìbá jẹ́ Corolla.
Èyí sàdéhùn ọmọ musẹ́. Kébé.
Bàbá, mọ́tò ọ̀bọ̀kún ọlọ́yẹ lẹ́sàn sọ Corolla.
Kébì náà máa dónú AC.
Bẹ́ẹ̀ni, kí bàbá máa lò.
dónú AC.
Torí ìdí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ rèé o, ọ̀jẹ̀ kan níbẹ̀, ọ̀jẹ̀ kan níbẹ̀ nínú ẹni tó ń sojú ilé, ọ̀jẹ̀ kan níbẹ̀, ìkànnì jẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́. Torí nígbà tí ilẹ̀ ń pòbìrì kòlò, tí gbogbo ojú ọ̀run súdẹ̀yìn nílùú Mọ̀dákẹ́kẹ́, ẹ̀yin àtolóyè Sunday Igboho jọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí gbogbo nǹkan ń dàrú nílùú Mọ̀dákẹ́kẹ́, Ẹjọ́ wà ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àwọn kan wá ń sọ̀rọ̀ lórí social media. Mo fẹ́ kẹ́ ẹ fi gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀, mo fẹ́ kẹ́ ẹ fi sọ̀rọ̀ jáde. Wọ́n ní olóyè Sunday Igboho, àwọn kan wọ́n ní kò lóògùn. Ẹ ti gbọ́, àwọn kan wọ́n ní kò lóògùn, wọ́n ní àmì ìmọ̀ ti gbà tí mi ò tiẹ̀ sọ, wọ́n ní ìnágẹ́ jùjú. Bàbá, irú èèyàn wo lolóyè Sunday Igboho jẹ́? Wọ́n ní na mouth.
Ṣe é rí, ọlọ́gbọ́n ní ó kíyèsí, wèrè yẹn ni ò ní kà sí. Sunday Igboho tó bá ní ológun, kò lóògùn, ọ̀sà lọ́lọ́run. Ṣùgbọ́n tó bá fẹ́ mọ̀ pé Sunday Igboho lóògùn tàbí olóògùn kán lọ bá ìwà àtijọ́ ní gbọ́dọ̀ ẹ̀ tí ò fi òkè nígbé. Bó ṣe wà yẹn tí mo sì ń sọ fún yín, ológbò tí ó pàkìrì lọ́rọ̀ Sunday Igboho tójú tó mẹ́rin ọwọ́ mi látọ̀ ń bùrí kankan ìmó kan kò sí ní tó ń fi ṣe láéláé. Olóògùn o, olóògùn, ẹ̀ mọ̀ pé jọlẹ́sí ní ọ̀pọ̀n jọlẹ́sí ní pa wọ́n lọ yẹn. Jẹlọsí ní pa wọ́n náà. Torí pé ní tó gbèsè yẹn kò wọ́pọ̀ nínú ìran bàbá wọn tó lè dìde tí ó ṣáájú bó ṣe ṣáájú tí ó sì dúró tì. A máa ṣe pé ṣé ọlọ́mọlẹ́yìn ìyapa ṣe ń jalè ni, ṣe bó gbèjà Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ni, ó ń gbìn.
Ọ̀tá ẹni ìpòdù ọ̀yà ó ti nílùú bàbá àwọn ò ní bàjẹ́, kò sì ní bàjẹ́, kò ní bàjẹ́ fún nǹkan. Wọ́n máa ṣètánú rẹ̀, Ọlọ́run ó sì gbélékè. Tó bá ṣe nǹkan lómi ó ṣe ẹ̀ kí ó lọ ké sí ìran bàbá wọn kan náà wà dán tí ń dánwò wò.
Kọ́ wá try rẹ̀ wò.
Ká wá try rẹ̀ wò náà. Ìgbòho sà, kódà gbogbo. Gbé bá fún.
Bó o ní ti ọ̀rọ̀ inú igbó, àwọn kan ní ẹnu níjà pé kò lè wọgbó. Wọ́n ní kò lè wọnú igbó Ọ̀yọ́ ní oríire local government ní Ọ̀síẹ̀lẹ̀ níbi tó ti kàn ọmọ lọ. Olóyè Sunday Igboho dẹ̀ ń sọ fún wọn wípé òun lè wọnú igbó. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Àwọn kan wá ní ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn bandits pé tó lè Igboho bá gbọ́ sáǹdì ẹ̀ lásán pé yóò torí bọgbó ni.
Wọ́n ń dẹmọ ni. Ṣé ẹ rí gbogbo ìbọn tí wọn bá ń dìtì kó lọ́wọ́, tí wọ́n bá fún Sunday Igboho láàyè kó lọ, yọ lọ. Time tí Sunday Igboho bá wọnú igbó yẹn, kò síbẹ̀ kankan tí ó ṣiṣẹ́.
Bàbá, Mo sì yín lẹ̀ mọ́ sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Time tí Ìgbòho bá wọnú igbó bí kẹ́kọ̀ọ́ máa lọ, kò síbẹ̀ kankan tí ó ṣiṣẹ́. Ibi náà ló ti gbà lọ.
Mọ̀dákẹ́kẹ́ ló ti gbà lọ.
Ẹ̀ẹ́dà kí wọ́n tún dojú ìjà kọra wọn ká máa para wọn. Agbára ń bẹ lọ́wọ́ ọ̀rọ̀ lọ́mọ ọmọ fún ni, alálẹ̀ dídì fún ni. Kò ṣe tẹ́nìkan kò lè wọ́ bó kò sì kú tí ọ̀pá ikú ìpẹta lójú rẹ. Bó ṣe wà yẹn, wọ́n ní olóògùn ẹnu tí ń ṣe náà ó jo ògùn lọ. Káwọn náà ò gbìyànjú rẹ̀ káwọn bóde wò, tàbí káwọn lọ wórodù, káwọn lọ dá wàhálà lẹ́dọ̀ ọ̀sìlárí àbí nǹkan kan mọ́ tójú àwọn òrì. Ṣé wọ́n gọ̀ ni? Ìgbòho náà fi ń ṣe ọ̀sẹ̀ ń lè dààmú. Tó bá ti ń wọnú gbọ́ báyìí, ìbọn táwọn bandits kò tó rò pé tó bá fi tí gbọ́ yọ sá lọ, kò sí ní tó lè ṣẹ́ mbẹ́.
Kò ní dún.
Bẹ́ẹ̀ ni, ntọ́ bá sì dùn yọ gbà yóò ti díjọ́ bá wọn ni. Wọ́n para wọn bẹ́ẹ̀.
Bàbá, Kò ní dún, ìbọn yìí ò ní dún.
tí mo mọ̀ bí ẹ mú owó ni. Kò ní dún. Gbogbo bó bá sì kó ọmọ lọ, gbogbo ọmọ tákàrà bá kó èkó ní kó padà, kò sí ẹ̀ka tí ó sì nǹkan ọmọ yẹn. Gbogbo ẹni mo sọ fún yín.
Bàbá, lórí ọ̀rọ̀ èrò ẹkùn, inú mi ti dùn pé ẹ̀yin náà ti gbọ́ èrò ẹkùn networking tó lóye Sunday Igboho dálẹ̀, bó lẹ̀ ṣe rí sí?
Ibi tí bá ti ń lọ là ń lọ àjọsọ ìrú ẹkùn ní àjọ wà ńlá ìrú ẹkùn ní àtẹ̀yìn mi Mọ̀dẹ́kẹ́. Ẹ rí i pé Nàìjíríà ó dáa. Tọ́ba lọ́fẹ́ wọnú gbọ́kàn láàárọ̀ la tọ́ba pè má débẹ̀.
Bàbá, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀yin náà sì ti lè ta jìtá.
Mi ò, èmi ọmọ, èmi ò mú pàṣán lọ́wọ́ ni, pàṣán ni èmi ìyẹn bá èmi ọmọ bá yẹn.
Ṣùgbọ́n ẹ lè mú pàṣẹ lọ́wọ́.
bá ti mú Pàṣán lọ́wọ́, a máa jẹun pàṣán lórí.
Bàbá, ara yín sì ṣe kébékébé.
Kò sí nǹkan kan, ìgbà ọdún ọdún kan ni. Ntọ́ burú jù nìkan máa ṣe jàǹdùkú káàkiri ìgboro. Nígbà tá a bá ṣe jàǹdùkú tó yẹ pé wọ́n kó wọn máa fẹ́ lọ gbà wọ́n lẹ̀, èṣù ẹ̀ṣẹ̀ dá mbẹ́. Sáwà gbà pé kíyà ọmọ jẹ àwọn ọmọ wa ni, ọmọ ọjọ́ ọ̀la Nàìjíríà ni. Tó bá dán nílẹ̀ ìbẹ̀ yẹn, àwa máa bóde tiwọ́, kó sí nǹkan bẹ́ẹ̀. Tó bá fẹ́ lọ, tó bá pè mí, àjọ débẹ̀ ni.
Tó lè Sunday Igboho bá pín.
Bẹ́ẹ̀ ni, tó bá ti pè mí, àjọ débẹ̀ ni.
Ọ̀dà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe nǹkan fojú sí Mọdákẹ́kẹ́ lára ẹ̀ kò lọ́nà wo. Ọ̀pọ̀lọpọ̀ fojú sí Mọdákẹ́kẹ́ lára wípé ó ṣeé ṣe nígbà tí irú ẹkùn yẹn bá délẹ̀ tán, ó ṣeé ṣe kó jẹ́ pé Mọdákẹ́kẹ́ ni Sunday Igboho ti wá kó àwọn èèyàn fún irú ẹkùn.
Yóò tiẹ̀ ó ti ló lórí ń bí, ó ló lórí ń bí already, bọ̀tí àti mi tí ó fà kalẹ̀ fíìmù tó gún ni ẹ máa wòran.
Tó lè Sunday Igboho bá fà yín kalẹ̀ nǹkan?
Akílódé? Àjọ ń lọ níṣẹ́ ẹ̀ àlè yára wa. Èmi ẹ̀ ò lè fira wálé, àjọ ń lọ ni. Ẹni ìwé àti bá ti ń lọ, àjọ ń lọ ni.
Ọ̀dà, irú èèyàn wo náà jẹ́?
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ sọ torí ẹ lè rí ti irú èèyàn wo Sunday Igboho?
Ọmọ gbà yẹn lẹ́ni, ọmọ ṣàánú ni. Ìgbòho máa ṣàánú ni. Afọ́njẹ afọ́mọ ló ń jẹ má wo bẹ̀ láàlú ògiri òkò.
Ọ̀sẹ̀ ń lè kojú rẹ̀, ẹ̀ máa lu tán máa lù fún mi. Àfẹni tí kọ̀gílá ọkọ̀ lù.
Ẹjọ́.
Ló lè Kí n tó jó.
ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ẹjọ́.
Àgbà tí ń dé.
Ẹjọ́, ẹjọ́, ẹfẹni tí kọ̀ǹgílá ọkọ̀ lù.
Ọ̀fẹ́ kí n gbójú rẹ̀.
Ló lè kọlù. Àfẹni
Tó lù bá ti gbélù lọ́wọ́ lápá ẹ̀.
Ọmọ gbọ́.
Àwọn àìsàn pé bàbá dámì, bàbá dámì, àfẹni tí kọ̀gílá ọkọ̀ lù ló lè kọ́ lè sùn, ló lè kọ́ lù Ṣàngó, àfẹni tí Ṣàngó ọ̀pá. Ọmọ dúró dédé ni.
Ẹ wá mọ̀ kan tó yà lẹ́nu ẹja jókòó. Olóyè Sunday Igboho ní kí n máa bá wọn kí sódà mọ̀ dáadáa. Ó ní máa kí sódà mọ̀ bọ̀dá Táyọ̀. Ẹ̀ dẹ̀ máa ṣe lágbára Ọlọ́run, inú mi dùn. Bàbá, tẹ bá wà wò dáadáa lórí ọ̀rọ̀ tí ń lọ báyìí, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bandit nílẹ̀ Yorùbá?
Wọ́n padà wọlẹ̀.
Àṣẹ.
Bandits ó wọlẹ̀ torí gbogbo torí wọ́n ń ṣe tí Ọlọ́run ò fọwọ́ sí. Wọ́n dédé ń kó ọmọ ọlọ́mọ, wọ́n ń lọ pa àyàn dànù. Ṣe bẹ́ẹ̀ Ọlọ́run tó dá wọn lọ́dá wa náà, kí náà ń pa àwọn ọmọ ọlọ́mọ sí tán ṣe ti lòdì sófin Ọlọ́run. Ẹ lọ wo ìwé òfin Ọlọ́run pé ìwọ kò gbọdọ̀ pànìyàn, ìwọ kò gbọdọ̀ jalè. Àwọn ọ̀ka nǹkan kan wọn ò mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run sì jù wọn lọ. At the end of the day, wọ́n padà wọlé ni.
Bàbá, ẹ sọ̀rọ̀, kí ni ó yẹ kí gbogbo àwọn ilẹ̀ Yorùbá ṣe, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì sùn?
Wọ́n lè sùn.
Wọ́n ní ọba tó gbà
Ẹ mọ̀ pé ọba mi wà bámúbámú mo yó ni wọn mọ̀ pé ẹ̀yà ń jọmọ ẹnì kankan. Ẹni ọba kan lọ́mọ, ẹni ọgbọ́n mọ̀ ẹ lọ, inú rẹ̀ ò lè dùn. Ẹni tí ò tí fọ́ kankan rẹ̀, inú rẹ̀ ọmọ dùn, kò ní kà sí. Ní ìsìn báyìí, ọmọ Yorùbá náà ti gbọ́n, wọ́n ti ń dira.
Bíi ti bò?
Wọ́n kálukú ti ń múra pé bí wọ́n bá ti sẹ́yọ, wọ́n fèsì wọn.
Bíi ti bò, bàbá?
Ńgbà tẹ́ bá dédé tẹ́ bá yàn ní oko, tẹ́ pàdánù, ṣé ẹni tí bá ń lọ ní oko náà sọ́nà ò ní dira?
Bàbá, ṣé báyìí bẹ́ẹ̀ sọ bandit ò lè jí ń gbé?
Wọn ò bí ya wọn.
Bíi ti bò?
Mo
Mo fẹ́ kẹ́ fi gbogbo mi ìfẹ́ kẹ́ wojú mi ìfẹ́ kẹ́ wojú sójà mọ̀.
Fùfú Fùfú ni mo ń jẹ, fùfú ni mo ń jẹ, mo ti dira. Àjọ fàdé bí ẹ bá ń lọ ní.
Ẹ dúró.
Kò sí nǹkan tí wọ́n lè ṣe, wọn ò lè borí Nàìjíríà láíláí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ogun ológun ò lè borí Nàìjíríà torí nǹkan tó ń ṣe ti lòdì. Ah, nígbà olọmọ Nàìjíríà kan dédé lọ tí wọ́n lọ pààyàn káàkiri? Ẹ ẹwọn ọlọ́pàá gan tó bá mú yàn, wọn ìdédé pààyàn, agbófinró ìdédé pààyàn, àwọn sọ́jà gan ìdédé pààyàn. Pọ̀tí gbẹ bá dẹ̀ ìka dédé mú yàn, ẹ bá yàn ní oko, ẹ dédé pàdánù, ẹ kí ọmọlẹ́ mọ̀ pé ò dá. Ìtànṣe yẹn ti lòdì sófin Ọlọ́run, Ọlọ́run ti bínú sí wọn.
Bàbá, ìlú Mọdákẹ́kẹ́ la wà yìí. Mo dẹ̀ mọ̀ pé tètò ìbájáde, gbogbo àgbáyé ní ọ̀gbọ̀n wa.
Bẹ́ẹ̀ ni.
Irú èèyàn wo Mọdákẹ́kẹ́ jẹ́?
Mọdákẹ́kẹ́ wọn ìjà.
Bíi ti bò ó?
Iṣẹ́ la máa ń ṣe. Téèyàn bá sì tọ́ àìtọ́yàn, iṣẹ́ ni Mọdákẹ́kẹ́ máa ń ṣe látàárọ̀ ọjọ́.
Irú iṣẹ́ wo? Torí iṣẹ́ tó ń yọ owó là ń ṣe o. Ọlọ́run ní já ṣiṣẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni Mọdákẹ́kẹ́ rù lórí jù. Tán bàbá wa náà sì tọmọ tọmọ ti gòkè dáadáa, wọ́n ti fi iṣẹ́ àgbẹ̀ ṣe nǹkan rí. Gbogbo àwọn àgbàlagbà tán wà nílùú Mọdákẹ́kẹ́ wọn, kò sí àṣàdànù nù wọn. Gbogbo náà ti ní ńlá tó mọ wọn ti gòkè tán ti lọ ìlú èbó. Ìlú àti bẹ́ẹ̀ni adé, Alájí Tájú Ọ̀kẹ́, oríṣiríṣi gbogbo wọn báwọn lọ́ọ̀yà Gẹ́rọ́tìmí, wọ́n ti dá tán ti sẹ́ tán ti ní ládọ́ ọmọ wọn ti yára. Gbogbo ntọ́lọ́run ṣe fún àtàwa náà, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo ẹ̀wọ̀ sọ Olúbọ̀dé ní ìṣẹ́ lọ́wọ́, ọmọ náà ti dá, gbogbo wọn ti dá. Kódà wọ́n ṣe dáadáa. Iṣẹ́ làwọn yẹn ṣe, àwọ̀ ọ̀bọ̀n ọwọ́ wọn la tẹ̀lé. Àbọ̀ǹdì jàgídíjàgan, àbọ̀ǹdì jàǹdùkú. Àgbẹ̀ngbàtẹ̀ wájú òníyàn béèrè mu ní mo ti roko. Ó kó tí àwọn bàbá ń da tán fi ní lárí lèmi náà ń dá lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ̀yin náà fokò ṣeré.
Èyí fokòsèré kò tẹ́ fi ṣe náà ìtọ́jú wa dàgbà.
Gbogbo àwọn èèyàn lọ́pọ̀ bí ṣe ń gborúkọ ìlú ẹ̀ lárugẹ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, tẹ́ bá délẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n ń gbé tiwọn lárugẹ. Tẹ́ bá délẹ̀ Ìjẹ̀bú, wọ́n ń gbé tiwọn lárugẹ. Ẹ jẹ́ ń gbé ìlú mi lárugẹ. Bàbá, Mọdákẹ́kẹ́ fẹ̀.
Bẹ́ẹ̀ni.
Atóbi dáadáa.
Bẹ́ẹ̀ni.
Mọdákẹ́kẹ́ ní orúkọ tó pọ̀ káàkiri gbogbo àgbáláyé.
Bẹ́ẹ̀ni.
Olórúkọ mẹ́ta ni wá nílùú Mọdákẹ́kẹ́. Àwa làkọ̀ráyè, àwa ní sábàdà, àwa náà tún ní Mọdákẹ́kẹ́. Kò dẹ̀ sẹ́lù kankan tí ń bá wa jẹ́ orúkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ jẹ́ kí n kìlú mi, ẹ jẹ́ kí n gbé orúkọ ìlú mi ga. Mo ti mọ̀ pé tí n bá gbé ga, gbogbo àwọn àgbáyé náà bá ń gbé lárugẹ.
Láṣọlọ.
Bàbá, ọwọ́ téèyàn bá fi mú ìlú ẹ̀ náà fi bá mú.
Bẹ́ẹ̀ni.
Àkọ̀ráyè ni wá, ọmọ Ògún tẹ̀lódó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà. Mo kí wa níbikíbi tá a bá wà, á mọ̀mọ́ ṣe yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ korò máwọn ọ̀tá wa, torí ọlá ló bílẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹnu omi. Sódàmọ̀ Mọ̀dẹ́kẹ́ ni, kébé Mọ̀dẹ́kẹ́ ni.
Adéyìn.
Mọ̀dẹ́kẹ́ ni.
Mọ̀dẹ́kẹ́ ni.
Ẹ̀rí ẹ̀rí kòkòkò.
Adéolú.
Mọ̀dẹ́kẹ́ ni.
Mọ̀dẹ́kẹ́ ni. Wíta, Mọ̀dákẹ́kẹ́ ni.
Ta tó ni?
Dòdò náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mọ̀dẹ́kẹ́ Gbogbo
Mọ̀dẹ́kẹ́ ni. Ọ̀jìrè, Mọ̀dẹ́kẹ́ ni. Gbogbo wọn náà wà ń bẹ́ẹ̀.
Gbogbo àwọn national Mọ̀dẹ́kẹ́ ni.
Èwo lórí gòǹgò tí ń lọ yìí? Warrior, Mọ̀dẹ́kẹ́ ni.
Mọ̀dẹ́kẹ́ ni. Gbogbo ẹ̀yin national union pátápátá, ẹ mọ̀mọ̀ ṣe láṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Torí ìlú kọ̀ọ̀kan ló ní national union tí Mọ̀dẹ́kẹ́ tó dá yàtọ̀, torí tí Mọ̀dẹ́kẹ́ wọ́n ṣe báyìí ni. Ọwọ́ kan ṣoṣo wọ́n di òṣùṣù Wọ́n fi òṣùṣù gbé gbogbo wọn náà dẹ̀ ń kí olóyè Sunday Igboho kókó iṣẹ́ ibi tó bá wà.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ Èdùmàrè, àṣẹ yìí báyìí lálákànṣe kò tiẹ̀. Bàbá, tẹ bá wà wò Mọ̀dẹ́kẹ́, mo ti wá báyìí.
Bẹ́ẹ̀ni.
Tó lóye Sunday Igboho bá pè ń pé kẹ́ máa bọ̀, kílẹ̀ sí?
Ń lọ ọ̀dọ̀ rẹ̀ ńgbà ìsọ̀ta.
Ara máa bọ̀ o, àjọṣe kìíní ni.
Ń lọ sẹ́.
Ẹ wà fọkọ yín lẹ̀.
Ọ̀ á fi ọmọ tí wọ́n mọ soko lẹ̀.
Ok, àwọn irọ́ géńdé.
Á Irọ́ irọ́, àgéńdé mọ̀ndó àǹtí tiẹ̀ ni. Á fi ọmọ tí ó ṣe oko lẹ̀, àbí òye, tó bá jẹ mọ́ká gbìjà Nàìjíríà yìí, kí ìlú wọn mọ́ fi bàjẹ́, kó léde wọn mọ́ bàjẹ́, àwọ̀ dà sí.
Ó dà, kí ló lè bà yín lẹ́rù?
Kò sí nǹkan kan tó lè bà mí lẹ́rù.
Bá ní títí jí bàbá gbé lọ.
Kò sí nǹkan kan tó lè bà mí lẹ́rù. Ọlọ́run nìkan ní ká bẹ̀rù.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ẹ Ọlọ́run ló ní agbára. Ọlọ́run ló ní ewé àtegbò, ló ní agbára. Téèyàn ọba ti lò lọ́nà òdì, kò sí wàhálà fún un. Tó bá fi ń lò lọ́nà tó tọ́, ò ní problem. Ò ń gbà yẹn lẹ̀, ìwọ sì wá bọ́ há. Ó lè bọ́ há tó bá ń gbà yẹn lẹ̀. Ìwọ tó ń ṣàánú, ọ̀rọ̀ àánú gbà. Ẹ tó bá ṣàánú lónìí, tó bá fọ́mọ kan, bóyá fọ́yìn nìkan ní nǹkan kankan, tóun àtọmọ ẹ̀ bá jọ jẹ́ ń bẹ̀, àbọ̀bájọ́mọ mẹ́rin lọ jẹ́nu sẹ́yẹn, ìbùkún mẹ́rin ní ó padà sọ́dún tó, torí pé òkè lọ́wọ́ afúnni gbé.
Àwọn kan wá sọ̀rọ̀ kan tó wá yà mí lẹ́nu, bàbá.
Òyà.
Olóyè Sunday Igboho lọ síbì kan lẹ́nu ọjọ́ 3 yìí, bẹ́ẹ̀ yóò ti mọ lọ bí ọdún 2 báyìí, sọdún 3, sọdún 4 gan. Olóyè Sunday Igboho wá ní tí mo bá ń bínú, tí mo bá ń bínú, tí mo bá lọ, màá náwó báyìí bọ́ dọ̀wọ́ mi. Àwọn kan ní irọ́ ní ń pa, pé kò lóògùn, irọ́ ni, pé kò lè ṣe, pé nà láì.
Káwọn náà ò tíráì rẹ̀. Ọgbọ́n ń bẹ nú ẹ̀, ọgbọ́n ń bẹnu Sunday Igboho. Ṣe é rí ọ̀tá ẹni ìkódò ìyàbọ̀ sọ fún ilé ẹ̀ka gbogbo tí bá ti ń ṣe, àwọn tí ò lè ṣe, inú wọn ò lè dùn. Àbí òye? Àwọn tí ò lè ṣe, inú wọn ò lè dùn, wọ́n máa pẹ́ gan ni. Wọ́n máa pẹ́ gan. Ọ̀dẹ̀ ti lọ, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ sẹ́mi tí wọ́n pè ní gbọ̀ngàn.
Gbọ̀ngàn tá bá ń lọ sí.
Tá bá ń lọ sọ́nà Ìbàdàn, ẹ wá ń bọ̀ láti Tẹ́sákò ń bẹ̀ yẹn. Sunday Igboho ti dé oríta Akínlàlù, wọ́n ẹ̀sẹ̀ wá ń dènà dé ní roundabout Olókun.
Gbọ̀ngàn. Àkọjọra wọn.
Ṣe ẹgbẹ́ ó ti lọ?
Àkọjọra wọn.
Ó ti lọ mọ́ lọ́wọ́ ẹ̀ tí ọba ṣẹ̀ṣẹ̀ múra tiẹ̀ ní ẹ̀sìn, yóò ṣe wàhálà pọ̀. Yóò ṣe wàhálà tó bá lọ fẹ́ dàbí Sunday Igboho, ó ṣe wàhálà. Tẹ́mi ọba ti bọ́ bẹ́ẹ̀, onílọ́kì ni.
Bàbá, bóyá ẹ̀yin náà lè ṣe, ẹ bá a sọ pé tán release ẹ̀kan tiẹ̀ jọ lọ́nu gbogbo.
Ẹ ìjọba tí ò tí release ẹ̀, ó ní ti ń rí.
Bíi ti bò.
Sẹ́ẹ̀rí àwọn ọmọ tó kó sínú igbó yẹn, tí wọ́n bá ti lo owó agbára, ọmọ yẹn ò ní dé.
Wọ́n lè pa wọ́n.
Wọ́n lè pa wọ́n. Bàbá Tinubu náà ní làákàyè dáadáa, bàbá dáadáa ni. Wọ́n lè pa wọ́n nígbà pé kán ní sùúrù, kán ní sùúrù, kì í ṣe pé bàbá ò lè release ẹ̀. Wọ́n lè release ẹ̀, but bàbá ò fẹ́ kí wọ́n waste àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn tó rógo ògo Nàìjíríà, ògo ọ̀la ní bàbá yẹn ṣe ní sùúrù. Ṣé odidi president ò ní lágbára pé ọyá, go ahead? Àgbàtọ̀ bá sì ti ní kan ó lù ó ní kan ó pa ni. Bàbá yẹn náà ní làákàyè, bàbá dáadáa ni. Ẹjọ́ fi sùúrù ṣe, bàbá lè gbà wọ́n, àbí òye báyìí nísìn, kọ́lọ́n bá ti ṣe, tí wọ́n bá gbà wọ́n pẹ̀lú rọrùn, ọmọ yẹn ò ní kú. Because ẹ wá dúró ọmọ tán kó lọ yẹn, ẹ kọ́ kó bí ọ̀nà bíi mẹ́ta bẹ́ẹ̀ rí pé wàhálà ti dé.
Tán ni o.
Tó bàbá yẹn fọgbọ́n ṣe ni, bàbá dáadáa ni bàbá yẹn ò, torí àsìkò tí ó wà ní orí àlefa yìí tí Tinubu wà lókè, àwárí tí a ṣe wà wá ẹgbẹ́ onímọ́tò Mọ̀dákẹ́kẹ́ throughout, àrí tí a ṣe. Òun kálukú wa, kò sólóòrùn láàrin wa, kò sóló ibùkún láàrin wa, gbogbo wa pátá àtọ ọmọlẹ́yìn lárí tí a ṣe.
So ẹ lè sọ pé Tinubu kú iṣẹ́?
Ó kú iṣẹ́.
Ah, ẹ lè sọ.
Bẹ́ẹ̀ ni. Tinubu, bàbá Tinubu kú iṣẹ́, ó ṣe dáadáa, ṣùgbọ́n ẹni tí ọba oúnjẹ kú jẹ, wọn ò lè sọ pé ó ṣe dáadáa, torí pé gbà tí nǹkan kò ti dọ́dọ̀ wọn, ẹni omi ọmọ wò pé bóyá kí bàbá yìí kó dédé tí owó kan sórí àkáǹtì òun, owó tí òṣìṣẹ́ ẹ̀ lọ́fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, tí bàbá yìí ti fún ọ dáadáa náà máa ṣe, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa ní. Ẹ bó ṣe wà nìyẹn. Kì í ṣe gbogbo ayé ni èèyàn lè tẹ́ ìbá jó lórí, o lè tẹ́ gbogbo ayé lọ́rùn, ṣùgbọ́n nǹkan tó bá ti ń dọ́dún kálukú kọ́ gbà kámú.
Njọ́ tẹ dọ́dọ̀ olóyè Sunday Igboho, bó ló ṣe ṣe sí?
Sunday Igboho, tá a jọ dì mọ́ra báyìí, tá a fẹ́ ṣubú, tá a jọ dì mọ́ra tó pé kíákíá lónìí kọ́ lọ wá ń jẹ fún mi tí mo jẹun, bẹ́ẹ̀ mi náà ṣe ń lọ, ọmọ bá mẹ́rin ẹgbẹ́ kékeré kan lọ.
Ah, Jẹ́rìí yín.
Kíákíá náà dáná fún oúnjẹ tí mo jẹ́ ń jọ́ náà, wọ́n jẹ̀rí kí n jẹun kọ́ sẹ́kù náà, èyí lè jẹ́jẹ tó kó tán náà bọ́. Oúnjẹ tó gbé fún báyìí, mo parí ẹ̀yàn yẹn ni mo jẹ́ tí mo mọ̀ pé mo jẹ́ fọkànbalẹ̀.
Olóyè Sunday Igboho wá rí, kí náà wọ́n kọ́ sọ náà?
Kò sí mọ̀ sọ ọ̀rọ̀ pọ̀.
Owó ìtàn, inú ẹ̀ dùn.
Inú ẹ̀ dùn. Ẹni tó gorí òkè lọ báyìí, tó dédé lọ gbé owó ńlá kan tó gbé fún mi pé kí n má jẹun.
Ẹ má sọ.
Kò ní bàjẹ́ fún un, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú.
Ẹ wá ní inú yóò dùn tí wọ́n bá lè gbé káàkan fún yín.
Ó nǹkan ọmọ tí ì ní àǹfààní ẹ̀ tán ti tẹ́ ọ̀pọ̀lọpọ̀ Àǹfààní ẹ̀ gangan lè gbé fún mi, káàfàǹsì Sunday Igboho gbé káà fún mi láìpẹ́ yìí.
Pé káwọn fáǹsì gbé fún yín. Ẹ tún tún sọ.
Àní àǹfààní Sunday Igboho kí wọ́n gbé káà fún mi láìpẹ́ yìí, kébé ní sọ̀rọ̀ gbọ́wọ́ tiẹ̀ lọ́dọ̀ rẹ̀ bójú bẹ́ẹ̀ lọ. Àwọn kan tí wọ́n ń pè mí tán jẹ́ fàìsì ẹ̀tẹ́ pé Wọ́n máa ń ṣàdúrà ni nígbà rí gbogbo àwọn tá a ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So wọ́n rí sì sí gbogbo nǹkan tá a sọ. Ọlọ́run jẹ́ gbogbo àwọn fáìsẹ̀ pátápátá, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Bí wọ́n ṣe ń fẹ́ràn Sunday Igboho, Ọlọ́run máa fẹ́ràn àwọn náà tọmọtọmọ. Ilé àtọ̀nà wọn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Àárín tó lè kó mọ́tò 10 alẹ́ fún Sunday Igboho, àárín tó lè kó 20 mọ́tò lẹ̀ nínú gbogbo mọ́tò tán ní ẹ̀kọ́ sí tí ò rí ṣe ń bẹ̀. Láìpẹ́ wọn ó gbé kan fẹ́mi náà.
Ẹ nídìí káńtó tó.
Mo nídìí ká.
Ọ̀dà, ẹ bá wa gbé káà kan fún Kébé o, ẹ̀yin fans wa tí à ń wo ọlá Sunday Igboho mọ́ Kébé lára. Bàbá, aṣọ kan ọṣẹ, wọ́n gbé bọ́ọ̀sì kan fún yín.
Bẹ́ẹ̀ ni.
Káà lẹ fẹ́ báyà?
Káà ni mo fẹ́.
Ẹ nídìí bọ́ọ̀sì mọ́.
Èmi náà máa rí tí mo gbé dọ́dọ̀ rẹ̀.
Ẹ̀yin náà fẹ́ mọ́ gbé.
Àkí máa yọjú sí ojoojúmọ́ ni.
Ọ̀dà, yọ̀mọ̀ dùn mọ́ wa.
Àmín.
Yọ̀mọ̀.